Alákọ̀ọ́rí ọmọ ti lọ wò ó, èyí tí wọ́n rò yíyẹ olúwo ọba ńlọ kúkú sẹ́. Sunday ọmọ Adéyẹmọ Ìgbòho ṣàṣẹ́bẹ̀ lọ wà. Ọjà máa dúpẹ́ lọ́wọ́ Olódùmarè ọba ògbóni. Tó o bá ti dàbí wèrè kọjú òní ó tó pé ńkọ́, kí lọ fẹ́ wá láàrin àwọn ọmọ adarí wọn gan? Tàbí tó o bá ti dàbí kí ọmọ láàrin ìgbẹ́, kí lọ máa ṣẹ̀dá òfin irọ́? Ọjà máa dúpẹ́ lọ́wọ́ alágbẹ̀dẹ àyànmọ́, ọba tó fi ọ́ dára tó dùn. Ọmọ Adéyẹmọ o, ìwọ náà kọ́ Olódùmarè ọba ní kúkú ọlárugẹ.
Ẹ ṣé, mo dúpẹ́ o.
Sunday o, Sunday o, Sunday o.
Mo ń jẹ́. Ẹ ṣé, mo dúpẹ́.
Yéè, máa gbọ́, o ti gbogbo olùkọ́ máa Adéyẹmọ o, o dé wọn mọ́lẹ̀ pátápátá, wọn ò lè mí mọ́, o ti kó wọn láyà tó kò lè sóde, wọ́n ṣẹ̀rù bà wọ́n, ọjà wọn láyà wọn ò lè mí fún yín mọ́, o ti fi òkú ńlá fọ́ igbá oró ní ẹ̀yẹ dànù. Ọmọ Adéyẹmọ bọ̀wọ̀ bá tiẹ̀, ọmọ ọkọ ló gbọ́n máa lè. Ìwọ náà bí bàbá dojú ní àṣù bí ọba ṣe sí ẹjẹ́ afọ kí ní bẹ nínú ọ̀gán. Ọmọ Adéyẹmọ tí ń dún mọ̀wúrú mọ̀wúrú, bí ọ̀pá ní kọ́ pani, bí ọba ní pani kó yé dún mọ̀wúrú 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 mọ̀wúrú. Sunday ọmọ Adéyẹmọ, ó ti di bí àlọ́ yìí. Yé ẹjẹ́ ọmọ ọmọ ewé kókò tó bá lè fi ọmọ bẹ́ẹ̀ tó bá fẹ́ fọ̀yà kó máa fọ̀yà gbogbo sàǹgbá ọ̀rọ̀ máa fọ́ ẹni bá wọ́ pé ọmọ Adéyẹmọ ti di bí àlọ́ yìí. Sunday o, ọmọ Adéyẹmọ Ìgbòho ṣà yéé yéé yéé, ọmọ Yorùbá àtàtà, ọmọ ọkọ ní ọ̀hún ṣéwù bẹ́ẹ̀ lọmọ ọkọ ṣe. Ìwọ lọ́pàá Gàmbàrí nípa ìsìn. Sunday ọmọ Adéyẹmọ ọ̀pá Gàmbàrí nípa ìsìn, ọ̀pá Fúlàní nípa ìsìn ọ̀ya onítọ̀ ọmọ Sunday Ìgbòho ṣà yéé pẹ̀lú àwọn bàbá rẹ lọ ọmọ tó lákòó lẹ́nilẹ́ mùsùlùmí lẹ́ẹ̀kan ọmọ ajá yẹn kí ní àwọn bàbá rẹ mo dé mo dáa ní òde wọ́n di méjì tó bá rẹ àwọn ó di méjì tó bá rẹ àgàdà ó di méjì tó bá rẹ gbẹ̀gbẹ̀ lókun ọ̀kan ìlà àárọ̀ mẹ́rin kókó lè mọ àgàdà lórí àwọn àyè ọmọ bàbá ọlọ́pọ̀ ìlú ti sọ́kọ́ àkọ́jọ́sọ ọlọ́pọ̀ ìlú ti gbalẹ̀kẹ́ ọmọ Adéyẹmọ o. Yé Sunday Igboho sàmà kú ogun ní náni lókun, ogun ní náni lókun, ogun ogun ló lè lé àárọ̀, ògùn ni wọ́n fi jagun. Yé lẹ́wọ́n jẹ́ bóògùn ọ̀yìn ẹjẹ́ anira wọn lóògùn náà. Sunday ọmọ Adéyẹmọ Ìgbòho ṣà lónìí ilẹ̀ Yorùbá gbòmìnira dandan ni báwo wá gbọ́ o.
Àṣẹ.
Ìlànà Olódùmarè ni wọ́n máa lò, ọmọ Adéyẹmọ o. Dákun mọ́ àwọn oníṣẹ́ ẹbí ẹ̀tọ́ kálukú mọ̀ fi dùn wọ́n, orí kálukú ló gbé ọdẹ kò tó dùn. Wọ́n á máa gbọ́ o, gbogbo ọmọ Yorùbá tàtà ẹ̀ ń tẹ́wá lóye, ẹja fọwọ́pọ̀ ká gbé ẹni tó wá fi sẹ́ ká gbé lárugẹ gidi ni. Ẹ̀mí jù wọ́ wọn ò dùn ẹjọ́ òròdù lọ sí. Ìbá méjì kọ́ o, ẹni tó wá fi sẹ́rán ọ̀gá tó sí ẹni tó fi ra wọn. Sunday ọmọ Adéyẹmọ tó fi láti wá akọni tiwa, akọni jagunjagun, ọkùnrin tààrà gbọdọ̀ kẹlẹ́ ẹ ọmọ Adéyẹmọ wàá máa gbọ́ wọn fẹ́ sàkọ́ fún wọn ni. Ẹni tó bá ní kó òkú ní kékeré kó máa fọwọ́ ara wọn síra wọn.
Àṣẹ.
Wọ́n ní kàkọ́ máa ṣe ara rẹ̀ kúrò dànù. Ìmọ̀jú ìmọ̀jọ́ ìmọ̀jọ́ ìmọ̀jú ìmọ̀jú ìmọ̀jọ́ ìmọ̀jọ́ ìmọ̀jú ìmọ̀jú ìmọ̀jọ́ ìmọ̀jọ́ ìmọ̀jú ayélujára pọ̀ ní kúlówó ọmọ gbá kékeré tó kékeré ìdáhọ́ iná ọmọ gbẹ̀yìn agbẹ̀dẹ sì bàtàrí òní kúrò olùkó tẹ̀. Máa gbọ́ o, àwọn bàbá bàbá rẹ tó ti wà nínú ìwé ìdájọ́ wọn mọ̀ fọwọ́ tí ó gẹ̀gẹ̀ ni. Àwọn alágbára jagun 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 tí wọ́n ní jagun sáà nílẹ̀ Yorùbá wọ́n mọ̀ fi ọ́ tí ó gẹ̀gẹ̀ ni. Kó o dúwà ọlọ́fin Ọbàtálá Báṣọ̀run Àjàká Àjàngẹ́ tirẹ̀lẹ̀ ẹ̀fúnfọ̀ gbẹ́rì anáfọ́kúta anáfọ́kúta òun lẹ̀ òun lẹ̀ ọmọdé kò sábà aborílá aborí tuntun alùpùpù bàbá ògèdè ẹgbẹ́gbẹ́gbẹ́rún lè kẹsì Ṣàngó.
Àti dédé mo bólúwa mi dúpẹ́ mọ́ kẹrù àgbà.
Wow. What a special view from London. Mo kí gbogbo wa pé irọ́ irọ́ irọ́. Mo kí wa pé a tún kalẹ́ o. Ẹ ṣé láfíà ni mo bá gbogbo ọmọ Yorùbá pátápátá tó ń bẹ nílé àti tó ń bẹ ní ẹ̀yìn odi. Ọlọ́run á jẹ́ kí a máa rí tiwa ṣe. Ibi tẹ́ ń wò yìí ni à ń mọ̀ sí àbí là ń pè ní London Bridge. Mo kí wa pé ẹ káàbọ̀ sórí ètò náà, ètò Yorùbá Nation Conversation, òun náà ni a wà lórí ẹ̀. Kí ọba Elédùmarè kí ó fún wa ṣe gẹ́gẹ́ bí a ti ṣe máa ń ṣe ní gbogbo ìgbà. Orí eléyìí ni a ti ń ṣe awareness, tí a ti ń kéde pé àwọn ọmọ Yorùbá èyí tá a ṣe nínú location 419, location confusion, location má jẹ́ kí a rí ayé gbé, òun náà la tún wà yìí. Gbogbo àwọn tí ẹ̀ ń wò yìí, a máa gbé kíní ẹ̀ sókè díẹ̀, ṣe sùn díẹ̀. Gbogbo àwọn tí wọ́n ti darí, tí wọ́n ń lọlé lẹ́yìn ìgbà tí wọ́n ti ṣiṣẹ́ tán. A sì ń bọ̀ àìtí dé. Mo kí gbogbo wa lẹ́ẹ̀kan sí. Mo kí bàbá wa Alànà Professor Adébánjí Akíntóyè, bàbá tó ní the noble goal and the noble path. Ó ṣe kókó, ó ṣe pàtàkì fún ìran ọmọ Yorùbá pé èyí tá a ṣe nínú Nàìjíríà ó ti tó, kò láǹfààní kankan tó ń ṣe fún wa. Mò ń bọ̀, ẹja gbọ́lé iná.
Marriage is not a destination, but it's a journey that entails patience, endurance, mutual respect, forgiveness, and a number of other things to get one to the desired destination. But a marriage can be funny at times when it turns to other side, like great sadness, worry, a high level of tension, anxiety, and depression. But do not panic. Enough is enough on domestic violence is the solution. I recommend a book for you. Enough is Enough on Domestic Violence by Reverend Mrs. Margaret Olawaye Nefaturoti. For free shipping, the book is available on Amazon.com. For more info, log on to www.widowsadvocate.org or email widowola55@gmail.com. Enough is Enough on Domestic Violence, a solution book to all marriage problems. Get your copy now.
Mo kí ọwa tí wọ́n kọ ìwé náà, domestic violence, enough is enough. Ẹni tí ó bá láǹfààní àti kà á, á ṣe àǹfààní fún wa, fún àwa tí a bá ní ẹ̀. Mo kí wa lẹ́ẹ̀kan sí pé.
Ẹni gbẹ̀kẹ̀lé oníkókó ló sọ fún ìjàgùn láàrin ọkọ àtìyàwó gbọ́dọ̀ lóhun àfìsẹ́yìn. Ó ti tó gẹ́. Báwo là á ṣe ń ta ká tètè tọ́ kó má bàa dẹrọ onídìí láàrin lọ́kọláya mọ́. Kò dára kọ́kọ́ ó máa lùyàwó bí ẹni lu bàrà tàbí kíyàwó fọ́kọ̀pọ̀ ọbẹ̀ mọ́kọ lórí. Ó bá rí bẹ́ẹ̀, ọpẹ́ ni fún Reverend Mrs.
Gbé kámẹ́rà wá sókè díẹ̀.
Margaret Ọ̀làwáyé Fátúrótì tó kọ̀wé kan àrà ọ̀tọ̀ tí ó fòpin sí rògbòdìyẹ nínú ìdílé. Enough is enough on domestic violence.
Orúkọ ìwé náà ó ṣe pàtàkì láti rà á. Ṣé ẹ rántí arábìnrin òǹkọrin ìgbàgbọ́ ni Sista Ọ̀ṣínáṣì tó dára lẹ̀ nítorí ìjàgùdù? Àdó tó gẹ́. Àbẹ́ ìmọye ìdílé tọkọ tàbí ìyàwó ti dèrò ẹ̀wọ̀n látàrí èdè àìyedè tó búrẹ́kẹ láàrin wọn. Enough is enough. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ fẹ́ lọ́kọ fẹ́yàwó, ẹ̀yin láyàwó, ẹ máa béèrè fún kọ́pì tiyín látọ̀dọ̀ amazon.com for free shipping. Fún àlàyé lẹ́kùnrẹ́rẹ́, ẹ kàn sí www.widowsadvocate.org tàbí email wúràọlá55@gmail.com. Enough is enough on domestic violence látọwọ́ Reverend Mrs Margaret Ọ̀làwáyé. Ẹ máa rà ó. Pékélé pékélé lóní gbọ́dọ̀ rọ́ṣọ bùrọ̀dán ìjàgùdù láàrin ọkọ àtìyàwó gbọ́dọ̀ dánwò àfìsẹ́yìn. Ó ti tó gẹ́.
Akíyàwó tí wọ́n kọ̀wé náà, kí ọba Elédùmarè kó túbọ̀ máa bá wa ṣe gbogbo tá à ń fẹ́. Nígbà tí a tún fẹ́ wọnú agbami ètò, ẹ jẹ́ ká máa ránra wa létí pé ọ̀pọ̀lọpọ̀ event ló ń bọ̀. Ẹ jẹ́ ká cross. Mo fẹ́ kẹ́ rí gbogbo àwọn tí wọ́n ṣẹ̀ ń darí lọ́lé. Àwọn tẹ̀ ń rí, àwọn tó ti lọ faṣẹ́, kò ń ṣe church lọ ti ń bọ̀, kò dẹ̀ ń ṣe mọ́ṣáláṣí. Àwọn tó ti lọ síbi iṣẹ́ tó ń darí lọ́lé, àwọn economy, àwọn engine UK nìyẹn. Táwọn lè bá tó wá lọ, àwọn találẹ́ á tó wá dé. Èwo lẹ̀yìn fẹ́ lò ń bẹ̀?
Tí gbogbo ẹ̀ tutù yìí.
Irọ́ ẹ̀.
Kí ló dé mọ́ ni wọ́n dẹ̀ tú gbogbo transformer. Wọ́n tú.
Nàìjíríà nìyẹn, tó bá tú transformer.
Wọ́n tú gbogbo ẹ̀ lọ.
Torí pé ìlú òṣì ni.
Ẹ wò ó.
Mò ń bọ̀, ṣe sùúrù. Ilé ìkọlà fẹ́ gbọ́jà rẹ̀ má ṣe sọ.
Ẹ̀jọ̀ sọjú ẹ̀ dé.
Mo kí gbogbo wa lẹ́ẹ̀kan sí i. Mo kí ọmọdé, mo kí àgbàlagbà. Mo fi move location yẹn ká lè láǹfààní àti bá a sọ̀rọ̀. Ẹ jẹ́ ká máa gbọ́ lè lọ́nà, mò ń bọ̀.
Àwọn ọmọ Yorùbá.
Tẹ́tẹ̀ bá wọn lúrò yẹ kó mọ̀ pẹ́ dá. Torí ẹni tó bá kọ̀ tí ò dúpẹ́ orí ẹgbẹ̀fà. Irú wọn ti bẹ́gi dínà orí ẹgbẹ̀je níjọ. Ìdí àti abárè tí àwọn Yorùbá UK Central ṣe parapọ̀ ṣàṣerò nínú ìmọ̀ ìjìnlẹ̀ wọn. Tí wọ́n sì ya ọjọ́ kan àrà ọ̀tọ̀ sílẹ̀ fún ìdúpẹ́. Lórí ibi àti bẹ̀rẹ̀, ibi abadé àti ibi tá ń lọ láìpẹ́. Àkókò rú ẹ̀ tí àwọn èèkàn lókọlókọ ọmọ Yorùbá lágbàáyé yóò mọ parapọ̀ fún ǹdọ̀kan sọ wípé Olúwa ṣé a sì ti mọ láǹfààní láti máa pàdé àwọn olólùfẹ́ wa gbogbo. Láwọn tí wọ́n jó nígbọ̀wọ́ fún ètò ìdúpẹ́ yìí. Bẹ̀rẹ̀ látòrí Yorùbá UK Central Office fúnra lára wọn gan. Tí wọ́n jó ní nǹkan là ń jọ ṣe. Koiki Media tí wọ́n jágbẹnusọ fún Dr. Sunday Igboho Òòṣà. Gbẹ̀dú Magazine ti kan lára rẹ̀. Dr. Sabi Talk Show, Sanfatis FM, fún àpapọ̀ Yorùbá World Congress àti Yorùbá World Media lágbàáyé. Ọjọ́ ọpẹ́ lọ́jọ́ Àbámẹ́ta lẹ́yìn tó jọjọ́ 2 oṣù 12 ọdún tí a wà yìí. Ní Abadasha Action College, Phipps Road Side, Phipps Road, London, SE14 5SF, UK, 135 Phipps Road, London, SE14 5SF ni ó ti máa wáyé. Bẹ̀rẹ̀ látago 3 ọ̀sán títí di agogo 10 àṣálẹ́ UK time. Ọ̀fẹ́ àti ìrọ̀rùn ní ètò jíjẹ mímu ọjọ́ náà mọ bọ́ sí fún wa. Tá ò sì ní gba kọ́bọ̀ lọ́wọ́ ẹnikẹ́ni fún owó ìwọlé. Tó jẹ́ sí wípé gbogbo ẹni tó bá fẹ́ wá síbi ètò ìgbà yìí lọ́jọ́ náà, ó gbọ́dọ̀ gba tíkẹ́ẹ̀tì wọlé rẹ̀ lórí Eventbrite. Lọ́kàn tẹ́ bá ti tẹ First Yorùbá Community in UK Meet and Greet Thanksgiving lẹ́wọ̀n láǹfààní àti forúkọ yín àti àwọn tó bá fẹ́ tẹ̀lé yín wá síbi ayẹyẹ yìí kalẹ̀ lọ́fẹ̀ẹ́. Ẹ má gbàgbé wípé ètò tíkẹ́ẹ̀tì wa yìí dá lórí first come first serve. Fún ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé síwájú sí i tàbí tẹ́yin gan bá nírànwọ́ tẹ́ ẹ fẹ́ ṣe fún wa kí ètò yìí lè wáyé kó dùn kí gbọ́ngbọ́n kan sí i. Bóyá yín náà sì fẹ́ so kéèsì bísínẹ́sì tètò náà bá ń lọ lọ́wọ́lọ́wọ́, ẹ lè fàtẹ̀jíṣẹ́ sọ wá sí wa látòrí ímeèlì wa ecco@ukgb.org tàbí kẹ́ pè wá lórí 07367152852. Bákan náà ní ẹ lè pè 07394056266, pé 07760986460. Ọjọ́ ìdúpẹ́, ọjọ́ ayọ̀ fún gbogbo ọmọ Yorùbá lágbàáyé. Yorùbá World Media ló ń kéde lórúkọ gbogbo ọmọ Yorùbá lágbàáyé.
Àwọn alájẹ kan já sí oyoyoyoyo, òjòjú àgbẹ̀ wá o.
Ó kí wa lẹ́ẹ̀kan sí ya tún gbọ́ English version yẹn bọ̀ àti.
Oh yes, it's Yoruba Thanksgiving Day organized by Yoruba UK Central Office. On the 2nd of December 2023, the Yoruba community will be holding a Thanksgiving program where we shall be meeting in person Yoruba dignitaries, leaders, men and women of substance. This Thanksgiving is not only meant to promote Yoruba unity, harmony, and to speak in one voice, but also to give a worthy of thanks to Almighty for the privilege and opportunity so far. Yoruba Thanksgiving Day scheduled for Saturday, 2nd of December 2023 from 3 p.m. to 10 p.m. UK time at Abadasha Asham College, Peace Road Site, Peace Road, London, SE14 5SF, UK. 135 Peace Road, London, SE14 5SF. Convened and fully supported by Yoruba UK Central Office, Koiki Media, Bedu Magazine, Dr. Zabi Talk Show, YWC Worldwide, Sanfis FM. Ticket is totally free. Just go to Eventbrite, check for the first Yoruba community in UK, meet and greet Thanksgiving. Click on the link to register yourself and as many as you want to come along with you. Free of charge. Please note, our ticket is based on first come, first serve. For more inquiries, sponsor or advert placement, send us an email via ecco@yukgb.org or you can call or WhatsApp us on 073 671 52852 or 073 940 56266.
First come, first serve,
Also 077 609 86460. Yoruba Thanksgiving Day, bringing unity to the Yoruba nation. Announcer, Yoruba World Media.
Ó kí gbogbo alẹ́ nǹkan sí pé a tún káàbọ̀ sórí ètò náà. Self determination òun náà ni a ṣe ń polongo ẹ̀. Ṣe rí gbogbo tẹ́ ń rí wò lẹ́yìn mi yìí, ìtọ́ fi ń pè ní United Kingdom nìyẹn, nítorí pé it's a system that is working, it's a system that allows you to flourish. Mo ń bọ̀ ẹ̀yà gbọ́dọ̀ last one.
Ẹjọ́ àṣà OPU tọdún yìí tún wọlé dé wẹ́rẹ́. Oòduà Progressive Union, ẹgbẹ́ tẹ̀síwájú Oòduà, ẹgbẹ́ tó ń gbàṣà ti ṣẹlẹ̀ Oòduà lárugẹ, ẹ̀ka ti Maryland, American, pé gbogbo ọmọ Yorùbá àtàtà síbi àyájọ́ àṣà wọn tọdún yìí, eléyìí tí ó wáyé lọ́jọ́ Àìkú, ọjọ́ 3 oṣù kejìlá ọdún 2023, 1816 Liberty Road, Randallstown, Maryland, 21133, United States of America làyájọ́ àṣà náà ti wáyé. Níbi àyájọ́ àṣà tọdún yìí lẹ́yìn tó máa jẹ̀gbádùn ewì, ijó ìbílẹ̀, ìlú bàtà, ìlú gángan, tí wọ́n sì máa ṣàfihàn gbogbo ohun tó jẹ mọ́ṣà àti ṣe ilẹ̀ Yorùbá. Bákan náà lẹ́gbẹ́ Oòduà Progressive Union máa fàmì ẹ̀yẹ dáhùn èèyàn lọ́lá, tìlú mọ̀ọ́kọ́ olórin Yorùbá kan yóò sì máa kànlù sáwọn èèyàn gbàdé, táwọn sì máa káwọn ọmọ alédè Yorùbá. Ẹ wá kájọ gbàṣà àti ṣe Oòduà lárugẹ lọ́jọ́ 3 oṣù kejìlá ọdún 2023, aago 4 ìrọ̀lẹ́ lè tó bẹ̀rẹ̀. Àyájọ́ àṣà Oòduà Progressive Union ẹ̀ka Maryland, Amẹ́ríkà fún tọdún yìí, ó máa loud gan, ẹ̀ má miss ẹ̀. Olùkéde, Olóyè Dixon Olúgbòdì, tí gbogbo èèyàn mọ̀ sí Alẹ́pẹ̀pẹ̀, Baltimore, Maryland, USA. Oòduà gbè wá o.
Mo kí wa lẹ́ẹ̀kan sí i, and let us welcome you once again to our live broadcast all the way from London Bridge. Iná yẹn ó ń reflect àbí? Ẹ má bínú, ẹ jẹ́ ká manage ẹ̀. But there is a lot of lightning here torí pé àwọn ò like òkùnkùn níbí báyìí, I like ìmọ́lẹ̀, ìmọ́lẹ̀ la like. So maybe I should sit this way. Let me turn and sit this direction so that that way àní disturb iná kankan ní disturb wa, ẹ dẹ̀ lè máa láǹfààní àti rí mi dáadáa. So let me bring the camera up a little bit. Let me move this a little bit so that way I think it's a little bit better. So even though pé iná ilé ṣì ń reflect, but notwithstanding, we can manage it like this. Mo kí wa lẹ́ẹ̀kan sí pé a very good afternoon and welcome, good evening. Kí lago wí nísìnyí? It is just almost 5 p.m. Ó dàbí pé ilẹ̀ ti ṣúgun àbí? Ìtọ́ fi ń pè ní United Kingdom nìyẹn. Ìlú tó máa ń yí aago padà. Bẹ́ẹ̀ ni a ti wà nínú. I mean, it's not as cold bí ṣe ń dira yìí, but èmi ò like òtútù ni. So èmi máa ń try láti make sure pé torí ọjọ́ iwájú kó ló ẹ̀ má lọ ní arthritis. Mo kí gbogbo ẹ̀yin ọmọ Yorùbá lẹ́ẹ̀kan sí, ṣé dáadáa ni mo bá yín? Mo kí gbogbo wa pé ọba Elédùmarè kò ní fi wá sílẹ̀. Ẹ àwa tí à ń polongo pé a fẹ́ dá dúró, a fẹ́ kúrò nínú Nàìjíríà, àtàwọn tó ní àní kúrò nínú Nàìjíríà, bó bá pẹ́ bó bá yá, ó máa yé yín.
Lóní gbọ́dọ̀ rọ́ṣọ fùrọ̀ dán ìjàkùkù láàrin ọkọ.
Láti bó síbo. Irọ́ àfẹ́yẹ̀mọ́ àti àtìgbọ́n yẹn lẹ́ẹ̀kan. Mo kí wa pé èmi náà kúkú ni Ọláyọmí Kóìkì tí gbogbo yín mọ̀ sí Kóìkì Media. I don't think you want to see me too much, so ó better kí n máa show yín ní view than pé kẹ́ máa rí èmi. So I'm gonna be moving around so that kó má jẹ́ pé èmi gangan lẹ fẹ́ rí, ẹ ti mọ bí èmi ṣe rí. So what I'm gonna do right now is that we're gonna move things around. So ẹ jẹ́ ká switch camera wa.
So kámẹ́rà kan máa wà níwájú depending on ibi tẹ́ bá ti ń wò mí. Ẹ̀yin tẹ́ bá wà lórí Facebook, ẹ máa rí mi níwájú àwọn tó bá wà ní the other platform, so that that way we have multiple angle of cameras so that a lè balance. Ẹ mo kàn fẹ́ kẹ́yìn náà máa wá máa béèrè lọ́wọ́ ara yín pé, ah, bí gbogbo nǹkan ṣe wá rí báyìí, Mr. Koiki, kí ló dé tí ilẹ̀ Yorùbá ò rí báyìí? Kò lè rí báyìí nítorí pé wọ́n design Nàìjíríà pé kó rí báyìí. Wọ́n design Nàìjíríà pé kó rí báyìí. Ẹ àwọn tó design Nàìjíríà, ìtọ́ design ẹ̀ fún ọ̀tọ̀ ni. Ìtọ́ design Nàìjíríà fún is a different thing. Àwa là á assume pé Nàìjíríà is a country. Òyìnbó gan mọ̀ pé Nàìjíríà ń ṣe country nítorí pé ẹ̀yà oríṣiríṣi ló wà nínú ẹ̀. Àwọn tó dẹ̀ wà nínú Nàìjíríà, àwọn rò pé àwọn wà nínú country kan. Mo kí ẹ̀gbọ́n mi Yẹmí Fátókẹ́, ìyá mi Beauty àmọ̀ pé mo kí yín, mo kí Maize Gold, mo kí ìyá tó bí mi lọ́mọ, mo kí àwọn family mi, mo kí àwọn ọmọ mi, mo dẹ̀ kí gbogbo àwọn òòṣà ilẹ̀ Ìjẹ̀bú, mo kí ìyá Jagun, mo kí gbogbo platform kọ̀ọ̀kan. Ẹ̀yin lẹ́kàn assume pé ẹni country, but in a nutshell, a ní country, because a bá ní country ni, for 63 years, gbogbo owó tí wọ́n pa nínú Nàìjíríà, ó yẹ kó ti ṣàǹfààní fún gbogbo wa. So màá tún gbé kámẹ́rà tí bíbá ẹ̀. Mo kàn fẹ́ kẹ́ máa rí different angle. So let me put this one like that. So depending on ibi tẹ́ bá ti ń wò mí ní platform ọ̀tọ̀ọ̀tọ̀, kẹ́yìn náà kọ́ máa wá máa béèrè lọ́wọ́ ara yín pé, Mr. Koiki, ṣé àwọn èèyàn náà ló develop bíbá ló fi rí báyìí? Àwọn tẹ́ ń rí tó develop ẹ̀ náà lọ́n lọ lọ́nbọ̀ yẹn. Àwọn tó develop ẹ̀, àwọn lẹ́ ń rí tó ń lọ tó ń bọ̀ yẹn. Mo kí ìyá mi Beauty àmọ̀ pé London Bridge ni a wà láti ń ṣe ètò talẹ́ yìí ẹ̀, nítorí pé ibi tá a bá wà náà, kò síbi tí a ti lè ṣètò. So n tí ó yẹ kí wọ́n máa bèèrè lọ́wọ́ ara ẹni pé, kí ló dé tí àwọn eléyìí ní system tó ń ṣiṣẹ́ tí Nàìjíríà ò jẹ́ kí tiwa ṣiṣẹ́? Ti bẹ̀rẹ̀ with that. Àwọn politicians wa, àwọn tá à ń pè ní olóṣèlú, àwọn ní the most corrupt people, tí gbogbo owó tó yẹ kó invest láti fi tún Nàìjíríà ṣe, wọ́n ti pín mọ́ra wọn lọ́wọ́. Àti military o, àti civilian o, wọ́n ti pín mọ́ra wọn lọ́wọ́. They are all criminals, but unfortunately many Nigerians do not believe that, and that is the reason why today we are struggling as people. Mo kàn sì fẹ́ relax díẹ̀ sígbà tó bá yá, a máa rìn díẹ̀ ẹ̀, torí pé ẹ mọ̀ pé mi like exercise. Tàbádẹ̀ ti bẹ̀rẹ̀ rìn yẹn, ẹ̀yin tẹ́ wà lórí Instagram, mo mọ̀ bí a sì máa hold yín or not, but mo sì máa manage yín ẹ̀, torí pé ọwọ́ méjì péré ni mo ní. Sọ àwọn bá ṣe fẹ́ ṣe, mo kàn fẹ́ kó yé yín pé àwọn tí à ń sọ fún pé a fẹ́ lọ, mo mọ̀ pé púpọ̀ nù yín, nítorí pé ẹ̀yin ti wà nínú darkness for a very long time, so ó ń difficult. Ẹ jẹ́ kí n gbé speaker mi. Ah, need speaker yẹn mọ́ nísìnyí. Ẹ jẹ́ n ju speaker mi sínú bag. So mo fẹ́ ká rìn díẹ̀, but ká tó rìn díẹ̀ yẹn, mo fẹ́ kẹ́yìn náà kàn wo àwọn àwòrán tẹ̀ ń wò yìí. Kò ń ṣe film trick, kò ń ṣe film trick. Bí London ṣe operate látijọ́ Monday títí dijọ́ Sunday nìyẹn. Iṣẹ́ la máa ń ṣe nílùú yìí, kò ṣeré ní Moscow. Alex Mamu, mo kí ẹ. Tá a bá ń sọ pé iṣẹ́ là ń ṣe nílùú yìí, a kì í ṣeré. Kò ṣeré ní Moscow rárá. Kí ni mo sọ? Kò sí eré ní Moscow. So a fẹ́ move nísìnyí. So a kò fẹ́ kó kú o. Kí ló ṣẹlẹ̀? Kí ló ṣẹlẹ̀ mẹ́ẹ̀? Ẹ yà dá Instagram yẹn padà. Ẹ wá bínú, ẹ wá bínú ẹ̀yin yẹn ìná aláti manage ẹ̀ ni. Ọwọ́ méjì ni mo ní, kò ń ṣọwọ́ mẹ́ta. So ilẹ̀ fi make sure pé mo wọ gloves nítorí òtútù. Mo lè àfọ́ pé òtútù máa mú mi lọ́wọ́. Now ẹ jẹ́ ká move díẹ̀. Sórí ẹ̀yin tí ẹ tí accept pé kí Yorùbá kó pín, nítorí pé ẹ tí rí àríṣà ayé jíjẹ. Sórí ibi tó ń wò yìí nísìn, ṣó wá rí gbogbo àwọn buildings tó ń wò yìí? Ṣó rí àwọn ìràn tó ń lọ, tó ń lọ bí ẹṣin wọlé, bí ẹgbà tí wọ́n wà ní Ìdúmọ̀tà, ibi iṣẹ́ lọ ti ń bọ̀ yẹn? Now, ìtú ẹ̀kú wa máa béèrè lọ́wọ́ rẹ ni pé, Mr. Koiki, kí ló dé táwa náà ò ní economy power tó máa jẹ́ nínú Áfíríkà o, Nàìjíríà ni, tó máa ń gbogbo èèyàn lágbàáyé láti wá fi wá ṣiṣẹ́ níbí báyìí? Ìdí ni pé àwọn èèyàn ò lè wá Nàìjíríà torí pé wọ́n classify wa as people. Àwa táwa jẹ́ ọmọ Yorùbá tó wà nínú ẹ̀, Àwa la máa wá yọra wa bíi jègá. London Bridge Hospital ló ń wò yẹn, building tó wà ní ibi tó tanná rẹpẹtẹ, iná bíi 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10, iná 10 yẹn, London Bridge Hospital nìyẹn. Ibi tá a wà yìí ló ń pè ní London Bridge. Ṣó wá rí gbogbo àwọn buildings tó ń wò yìí, àwọn tó ń ṣiṣẹ́ nínú ẹ̀? Ṣó wá rí gbogbo àwọn tó ń lọ tó ń lọ tó ń bọ̀ yìí, ibì kan ló ti ń bọ̀, inú àwọn building yẹn ló ti ń bọ̀. Wọ́n ń lọ wọ train ọ̀mí, ọ̀nà tó ń jì tó jì ló ń gbé. But unfortunately, nítorí pé irọ́ tí wọ́n ti pa fún yín for a very long time, Nàìjíríà ò sí nínú country. Àwa la kàn rò pé country ni. Àwọn òyìnbó yìí, wọ́n mọ̀ pé kò ń ṣe country. But unfortunately, many Nigerians, you are waiting for a miracle. Ẹ̀ ń dúró de miracle. Miracle yẹn ò dẹ̀ ní wá anytime soon, àfi tá a bá kúrò nínú Nàìjíríà, àfi tá a bá ti accept pé Nàìjíríà o ẹ kò ń ṣe country. So lẹ́ẹ̀kan sí i, mo kí bàbá wa Professor Banji Akíntóyè, bàbá tó là wá lójú, bàbá tó sọ fún àwọn ọmọ Yorùbá pé for us to achieve our noble goals and our noble path, a gbọ́dọ̀ sí nínú Nàìjíríà mọ́. Mo dúpẹ́ lọ́wọ́ Dr. Chief Olóyè Ìgbòho Òòṣà. Mo dúpẹ́ lọ́wọ́ wọn tí wọ́n tètè là wá lójú pé àwọn tó ń pa wá, àwọn Fúlàní terrorists, kò sílùú tó lè develop tí security ò bá ti tight. Gbogbo ibi tá à ń pè nílẹ̀ Yorùbá lẹ́nìí, a lè ríru development báyìí nítorí pé àwọn terrorists fẹ́ gba ilẹ̀ mọ́ wa lọ́wọ́. Tó bá dẹ̀ ti gbalẹ̀ mọ́ yín lọ́wọ́, that is the end of it. And this is the reason why táwa ṣe ń campaign. This is the reason why táwa ṣe ń sọ pé enough is enough. But àwọn ọmọ Yorùbá ní enough yẹn kò tí ì tó. Wọ́n ní ká sì fà wọ́n sílẹ̀, káwọn wà nínú ìyà, káwọn wà nínú ìṣẹ́. But àwa wá ní no, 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 kò lè work bẹ́ẹ̀ yẹn. The only thing we can do is we will increase the capacity of our education. We will tell you the reason why we are better off as an independent country. Kò sí reason that láti wà Nàìjíríà. Nigeria is a shithole country. Bomb bastard ni wọ́n. Politicians olórí burúkú ni wọ́n. Gbogbo wọn ló wá sí abroad. Gbogbo wọn lọ ní àwọn family wọn níbí báyìí, lọ́dọ̀ àwọn okun wọn níbí báyìí. Tó bá wá rí gbogbo àwọn building yìí, àwa dúdú, àwa la máa lọ ń fọ toilet bẹ̀. Àwa kò ń ṣe pé dúdú náà kì í ṣiṣẹ́ níbẹ̀ o, but iṣẹ́ tá à ń ṣe tó pọ̀ jù, táwọn ilé bá ti lọ́lé, àwa la máa wá lọ ṣí àwọn offices yẹn. Àwa la máa wá clean ẹ̀ láti 12 o'clock títí di 3 o'clock. Àbẹ́lòmí máa débẹ̀ láti 4 o'clock títí di 6, depending on what kind of job ni o bá rí. Bọ̀ lóòótọ́, àti láwọn tó ń ṣiṣẹ́ ní big big position náà nílùú yìí, but for the fact that ilẹ̀ Yorùbá náà lè develop báyìí, a lè plan ẹ̀ tó jẹ́ pé ṣó wá rí omi kí n tó kúrò lẹ́gbẹ̀ẹ́ omi. Ẹ tí mọ important omi yín sórí important omi yẹn, ẹ tí mọ rárá. Tẹ bá ti jẹ́ kí wọ́n gba omi kúrò lọ́wọ́ yín, ẹ ti a ti ṣe a ti a ti a ti a ti a ti di ẹrú pátápátá nìyẹn. Àwọn òyìnbó dẹ̀ mọ̀ pé important omi wa yẹn ó ṣe pàtàkì, ó ṣe kókó, because sórí omi wà lára in tí wọ́n bá ti gbà kúrò lọ́wọ́ yín, tó jẹ́ pé nǹkan lè wà in control, that is the end. Gbogbo ẹ̀yin tẹ́ wọ́n ń pariwo pé yẹn wọ́n ti fi Yorùbá jẹ custom, ẹ wọ́n ti fi jẹ Yorùbá jẹ kíní kan tíjọ́ tí Fúlàní bá tún débẹ̀, omi yẹn gangan ni gbogbo wọn fẹ́ gbà. Àtàwọn Ìgbò, àtàwùsà o, àti Fúlàní o, olúkálukú náà fẹ́ ojú wọn wà nínú omi yẹn. Àwa la máa sọ pé no, àwa la ní omi, Elédùmarè ló fún wa, and we are not going to allow it to go out of our hand. We will do everything to make sure that omi yìí o, àwa la ní. Sórí business omi, ó wà very very important. Kò ń ṣe pé fáwọn small small boats, àwọn container ńlá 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 tó máa ma travel gba orí omi yẹn. Àwa nísìnyí, àwa sùn kalẹ̀, àwọn Fúlàní wa bẹ̀rẹ̀ sí penetrate wa nítorí pé àwọn òyìnbó wọ́n mọ tán ṣe. Wọ́n refuse láti gbé power fún àwọn Yorùbá ní 1960. Wọ́n mọ̀ pé tó bá ti gbé power fún wa, ayé wa máa ṣe kí ni, ó máa tẹ̀síwájú. Lẹ́ẹ̀kan sí, mo kí gbogbo wa, ẹ máa gbádùn ètò náà lọ bí a ti ṣe ń tẹ̀síwájú. Ẹ àárín díẹ̀ síwájú, àtúndúró níbi méjì bọ́. Mo kàn fẹ́ kẹ́ rí i pé gbogbo àwọn tẹ̀ ń rí yìí o, ṣọ́ọ̀ṣì kan ló ti ń bọ̀ o, mọ́ṣáláṣí kan ló ti ń bọ̀ o. Àwọn náà ní religion tí wọ́n, ẹ má get me wrong, but lásìkò iṣẹ́, iṣẹ́ nìyàn ń ṣe, lásìkò eré, eré nìyàn ń ṣe. Gbogbo nǹkan ló wá lásìkò. Sórí àwọn tourist nìyẹn, ẹ Àwọn ń jayé lọ́n tí wọ́n nìyẹn. Gbogbo tí ẹ káwa náà máa fi gba owó nílẹ̀ Yorùbá àti wá sọ di nítorí pé èèyàn mélòó ló fi wá ṣe tourism ní Nàìjíríà níbi tó ti ń jíyàn gbé? So once again, you're welcome to the live transmission as we continue to show you the beautiful view of what looks like in the orípínlẹ̀ ti ṣú rẹpẹtẹ. Red Road, àwọn tó wá fọ́lìdè làwọn eléyìí náà nísìn sórí wọn, àwọn tó ń lọ fọ́lìdè. Gbogbo tẹ́ káwọn náà máa fi pawó nìyẹn. Bí bá ṣe máa ń rí lélẹ̀ ní Monday to, especially Monday to Friday, torí pé gbogbo wọn ti ṣetán níbi iṣẹ́, wọ́n lọ sí London Bridge, wọ́n lọ wọ train, wọ́n lọ wọ train. So lẹ́ẹ̀kan sí, mo kí wa, mo kí gbogbo ẹ̀yin ọmọ Yorùbá pé ẹ má yẹ kó sú wa, ká má yẹ kó rẹ̀ wá. Ẹ jẹ́ ká tó intensify lórí awareness wa, lórí education wa, lórí reasons, reasons and reasons why the Yoruba people are better off away from that contraction tẹ́ ń pè Nàìjíríà. Sórí gbogbo àwọn offices yẹn nísìn, oríṣiríṣi iṣẹ́ ló ń ṣe níbẹ̀: energy, insurance, different things you can think of, customer services, everything you can think of. Ẹ̀bọ̀ lọ́dọ̀ tiwa, àwa wá rely lórí crude oil nìkan. Crude oil yẹn nísìnyí, àwa rely lè kò wá ṣàǹfààní kankan fẹ́ anybody. Àwọn tó wá ń jẹ crude oil yẹn, wọ́n ń jẹ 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 jẹ, wọ́n ti sókè pa. Àwa táwa jẹ́ citizen, àwa wá ń struggle, we are struggling. A lè jẹ oúnjẹ mẹ́ta mọ́. Energy zero, economy zero, bomb bastard ní gbogbo àwọn politicians ní lẹ́ẹ̀kan sí. Wicked people ni wọ́n. They are wicked because wọ́n mọ tí ó lè jẹ́ kí ìlú kó wà develop, but they refuse to allow Nigeria to develop because wọ́n mọ̀ pé tí Nigeria bá develop, kí ni àwa fi máa wá ní London? Kí la fi máa wá lamẹ́ríkà? Kí la fi máa wá ní Canada? Kàkà bẹ́ẹ̀, à kàwé, à padà, à kàwé, à padà. Now, èmi ti ṣe 25 years ní bíbá, ẹlòmíì ti ṣe 30 years, ẹlòmíì ti lọ ṣe 50 years. Àìdẹ̀ tí ìmọ̀gbà tá a fẹ́ kúrò nínú ìlú yìí. So the question is, níjọ́ wo la máa máa ṣe gbogbo eléyìí dà? And this is why we are saying that Nàìjíríà yìí, ẹ ó ti gbìyànjú tiẹ̀, ẹ jẹ́ ká jẹ́ kó máa lọ. Àwọn èèyàn ní no, Nàìjíríà ṣì máa continue our live transmission from London Bridge, heading into this links us to Liverpool Street. There's still a lot of long walk before you get to Liverpool Street. So many times there's a lot of construction going on in this side as well. People that àwọn tó ń dúró de bus, àwọn tó ń lọ wọ train ní gbogbo àwọn ilé ìtẹ̀ ń rí. So rather than waiting for the bus every day, ọ́fíìsì the exercise, wọ́n máa rìn láti bíbá dé ibi tó ti máa lọ connect bọ́ọ̀sì wọn. Mo ṣe ń kí gbogbo wa lẹ́ẹ̀kan sí pé, mo kí wa lẹ́ẹ̀kan sí pé Yorùbá Nation tá à ń campaign fún ẹ, ó máa wá sí ìmúṣẹ. Ẹ ó sì ń ṣọmọ lókù bẹ́ẹ̀ ni àní sí pẹ̀lú yẹ òun lọ̀rọ̀ tó wà ńlẹ̀. Àwa ládẹ ní síyá àgbẹ̀yìn, bẹ́ẹ̀ fẹ́ bẹ́ẹ̀ kọ̀, àwa la ní síyá àgbẹ̀yìn. Nigeria is not working and it is never going to work. Gbogbo ẹni tó bá wá ń parọ́ fún yín pé Nàìjíríà máa ṣiṣẹ́, ẹni kan tuntun ẹ̀ dànù, ẹni mo ní kan tuntun ẹ̀ dànù. Sí nǹkan kan tó lè ṣiṣẹ́ ní Nàìjíríà. Ìlú yẹn ti ó ti finish, ìlú yẹn ti kàpà two, ìlú yẹn ti kàpà two. Tó bá ti wá ọ̀nà sí ọ̀rọ̀ ààrẹ tó ń rò pé Nàìjíríà máa ṣiṣẹ́, you're wasting your time. That country is a shit hole country. It has failed itself. Ẹ jẹ́ ń dá kámẹ́rà padà wá sí ọ̀dọ̀ mi lẹ́ẹ̀kan sí ẹ̀, ká tún kọ̀ fi rójú ara wa, ká tó tún máa tẹ̀síwájú. And I'm trying to make sure that kátẹ́gùn má lọ gbé fóònù mi. Kò yẹ nísìn. Anybody tó wá sọ fún ẹ pé Nàìjíríà máa ṣiṣẹ́, irọ́ ló pa fún ẹ. Nàìjíríà ò lè ṣiṣẹ́. Kò yẹ nísìn. Nàìjíríà kò lè ṣiṣẹ́. It is all lies. So let me see if there's any comment there. Self-determination is not a crime. Self-determination is a right, and that right will be respected as well. As we continue our education, as we continue our enlightenment, we will continue to say to those of you, ó lè jẹ́ kó máa fúlẹ̀ pé Nàìjíríà máa work. Èmi mọ̀ pé kò lè work. At the end of the day, bẹ́ẹ̀ ni àwa la ní sí àgbẹ̀ Gani Olóyèdè. So anybody can tell you anything in Nigeria, economy máa increase, kìíní kan máa ṣiṣẹ́, it is all lie.
Irọ́ ló wà níbẹ̀. Mo kí bàbá wa Nàjìmú, mo kí yín lẹ́ẹ̀kan sí i. So let me turn the camera again to the front so that we can start moving on again, so that I need to continue láti progress síwájú díẹ̀ sí i. If anybody is giving you the false hope pé Nàìjíríà máa ṣiṣẹ́, ọmọ tuntun ẹ̀dànù, irọ́ ló wà níbẹ̀. Nigeria is gone. Bẹ́ẹ̀ ni Mr. Michael Ọláyínká, Nigeria is gone, gone completely. Okay, mo ti tan camera ilé. So if anybody is giving you that false hope, tell them that Olayomi Koiki say it is all lies. Irọ́ ló wà níbẹ̀. Irọ́ for 63 years. Abdulgani Mokinyin, for 63 years ni wọ́n fi ń sọ fún wa pé e go better, e go better, e go better. Lórí pé e go better yẹn, òun ni àwọn parents wa kọ̀ọ̀kan kú sí. Lórí pé e go better yẹn, òun ni ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ Yorùbá kú sí. Lórí pé e go better yẹn, òun náà la ṣe wà lẹ́nu ẹ̀ látijọ́ ẹ̀. E go better, e go better, ìjọ wo ló fẹ́ better? Don't let anybody fool you anymore. Don't let anybody fool you anymore. That contraction, we must come on the round table and we must decide whether we still want to remain one or we don't want to. Kò kúkú ṣe dandan pé ká wà together anyway. So kò ń ṣàwa la máa kọ́kọ́ pín, àwa kọ́ la máa kọ́kọ́ pín, àwa dẹ̀ kọ́ la máa jẹ́ the last country tó máa pín lágbàáyé. So if anybody tells you pé Nàìjíríà ò ní pín, sọ fún wọn pé àwa o, àwa la máa educate àwọn Nigerians tó máa fi accept òtítọ́ pé lóòótọ́ n tí Koiki ń sọ, lóòótọ́ n tí Yèyé Dára ń sọ, lóòótọ́ n tí gbogbo wọn ń sọ is the truth, is the truth. But nítorí pé púpọ̀ nù yín ẹ ti wà, wọ́n ti fún yín ní false hope pé Nàìjíríà ìjọ kan ìnáwó máa ṣiṣẹ́ o, Nàìjíríà o, ìjọ kan ẹ ayé wa máa da nínú ẹ o. Irọ́ ló wà ń bẹ̀. Ayé kankan lè da nínú ẹ̀. It is all lies. Irọ́, irọ́ ló wà níbẹ̀. It is all lies. And this is the reason why táwa ṣe sọ pé let us come together, let us continue to highlight all the problems. Ẹ jẹ́ ká tún move díẹ̀ sí i. But unfortunately, many people do not want to accept the truth. Òtítọ́ dẹ̀ máa ń korò. Òtítọ́ ó máa ń ṣe kíni? Ó máa ń korò. So gbogbo àwọn tó ń fún yín ní that false hope pé Nàìjíríà máa ṣiṣẹ́, wọ́n mọ̀ dájúdájú pé kò sí kankan tó máa ṣiṣẹ́ nínú Nàìjíríà. Irọ́ ló wà níbẹ̀, irọ́ ló wà níbẹ̀. Orí àwọn tó ń gun kẹ̀kẹ́ lọ́n tí wọ́n nìyẹn. Tó bá dé London Bridge, wọ́n bọ́lẹ̀ lórí kẹ̀kẹ́ yẹn. So gbogbo ẹni tó máa ń sọ fún ẹ pé ẹ má dá Kóìkí lóhùn o, ẹ wọ́n fẹ́ dá wàhálà lẹ̀ ní o, wọ́n fẹ́ dọ́gun lẹ̀ ní o. O mọ̀ pé nǹkan tó kọ́kọ́ bẹ̀rẹ̀ sí ń sọ nìyẹn. Wọ́n ní mo fẹ́ dọ́gun sílẹ̀. Mo kí ẹ̀gbọ́n mi Yẹmi Fátókẹ́, ẹ̀ka lẹ́sà. Ẹ wọ́n ní Kóìkí fẹ́ dọ́gun lẹ̀ ní o, Ìgbòho máa dọ́gun lẹ̀ ní o. Now ní Ṣẹ̀pẹ̀tẹ̀rì lánàá ní Òkè Ògùn, wọ́n ti pa ṣégè sí wọn lára. Kò sọ́ba, kò síjòyè, kò sí politician kankan, kò sí governor. Everybody, orí ọwọ́ yín lẹ́wà. Àfi k'Ọlọ́run kó bá wa dúró ti gbogbo ẹ̀yin tẹ́ wà nílé, torí àmọ́ ta tún lè sọ mọ́ lórí ọ̀rọ̀ pípa pípa tó ń ṣẹlẹ̀ ní ọ̀nà Òkè Ògùn yẹn. Wọ́n ṣàfẹ́ gba ilẹ̀ Yorùbá mọ́ wa lọ́wọ́. Àwa la máa wá sọ pé ilẹ̀ yìí àwa lọ́lọ́run fún, àwa ò ní gbà kẹgbà mọ́ wa lọ́wọ́. Wọ́n nígbà táwọn ọmọ Yorùbá bá ṣì ń support àwọn politicians, it will be very difficult because ẹ̀yin lẹ ṣì ń support wọn, ẹ̀yin lẹ ń fún wọn ní impression pé Nàìjíríà máa ṣiṣẹ́. Àwa dẹ̀ mọ̀ pé kò lè ṣiṣẹ́ because it's lies. Ìlú tí kò ní iná láti 64 years, kò ń ṣe pé à ní owó láti ṣe electricity, but wọ́n ti kówó jẹ, kówó jẹ, kówó jẹ, kówó jẹ, kówó jẹ. Wọ́n wá send gbogbo àwọn èèyàn, àwọn ọmọ ìlú, wọ́n ti send wa lọ síta. Àwa lọ ń struggle, a lọ ń fa gbòòrò láti ta. Wọ́n wá ń sẹ̀ sọ pé Nàìjíríà máa ṣiṣẹ́. Orí ò pé. Ìwọ tó ń sọ pé Nàìjíríà máa ṣiṣẹ́ yẹn, orí ẹ kò pé rárá. Ìwọ náà wo gbogbo títì, wo pé títì yìí ṣé níwọ̀nba size yìí náà, tá a bá develop Lagos State, tá a develop gbogbo ilẹ̀ Yorùbá, àwa náà máa lè sọ pé yes. But nígbà tí ó yẹ pé gbogbo owó tó bá ń rí, ó máa wà lọ́wọ́ individual.
Àwọn ọmọ Oòduà nìyẹn.
Ṣé wàá pa? How you doing? Eh? So
Tí ìlú wa bá dáa, ṣó yẹ ká máa ṣe wàhálà?
Àbí òun náà là ń sọ fún wọn.
Ibi iṣẹ́ la ṣẹ̀ tí ń bọ̀ ń sìn. Yeah.
Ibi iṣẹ́?
Bẹ́ẹ̀.
Aago mélòó lẹ resume?
Mo resume ní 8.
8 láàárọ̀.
Bẹ́ẹ̀.
Ṣe tún padà bọ̀ lọ́la?
Yeah, 5 days.
Kábíyèsí. 5 days.
Yeah.
Ẹ̀ẹ́dẹ̀ send owó síyàn kan, á ní kò tó.
A ní kò tó. Èmi gan ò tiẹ̀ ní, kò ní sọ pé thank you.
Kò ní sọ thank you.
Kò ní sọ pé thank you. Ó máa wò pé èló ló
Ẹ bá mi wọ ọ̀rọ̀ ojú yín, ẹ kàn bá mi ṣe one word fáwọn èèyàn. Wọ́n ń gbọ́ yín ni bọ̀wọ̀ ọ̀rọ̀ ojú yín, àbí ẹ mọ̀ mo ṣó ojú yín wà, wọ́n ń gbọ́ yín, ẹ máa sọ̀rọ̀ lọ, wọ́n ń gbọ́ yín, wọ́n ń gbọ́ nǹkan tẹ̀ ń sọ.
Ẹ kálẹ́ ọ̀, ẹ̀yin èèyàn wa ní gbogbo ilẹ̀ Yorùbá. So mo mọ̀ pé ìlú yìí ló colonize Nàìjíríà. So tí orílẹ̀-èdè wa bá dáa, mo mọ̀ pé kò yẹ ká máa ṣe gbogbo wàhálà. Àti 8 láàárọ̀ láti wà ní ọ́fíìsì. Now à ń lọlé báyìí láti lọ relax. So bá tá bá tún ẹ̀ tún délé ń sìn, àtúmọ̀ àwọ̀ bẹ́ẹ̀ ni pé ṣé director wa ò send any email láti attend. So we still continue to work From home.
from home.
So,
Iṣẹ́ tẹ wá ń ṣe níbí báyìí, ṣé tí àyè àti opportunity bá jẹ́ pé ó wà ní Nàìjíríà, ṣé ẹ wá tún wá sí bíbáyìí ni àbẹ́ ẹ̀ dúró sí Nàìjíríà, tó bá jẹ́ pé nǹkan tẹ̀ ń ṣe níbí báyìí tẹ́ lọ ṣe láàárọ̀ yìí nísìnyí látago 8?
I prefer to stay in my country. Inú mi máa dùn láti wà ní ìlú abínibí mi láti ṣe iṣẹ́, because ọ̀pọ̀lọpọ̀ àwọn iṣẹ́ tá à ń ṣe ń bì before kí gọ́ọ̀mẹ̀ntì wọn kan tẹ̀ tó fún yín lówó, wọ́n ti yọ tax wọn.
Wọ́n ti deducted.
Wọ́n ti deduct ẹ̀. So
Ẹ bọ̀ wọ́n fi tax yẹn ṣe nǹkan náà.
Wọ́n fi ń ṣe nǹkan.
Tá a dẹ̀ ń rí.
Tá a dẹ̀ ń rí.
Ìbéèrè tí mo ṣe béèrè ẹ̀ ti dá mi lóhùn. Mo ní tó bá jẹ́ pé iṣẹ́ tẹ lọ ṣe láti aago 8, which is 8 o'clock, if tẹ bá jẹ́ pé iṣẹ́ yẹn ó wà ní ilẹ̀ Yorùbá, tí opportunity ládẹ̀ ti lè ṣiṣẹ́ náà dẹ̀ wà, tó dẹ̀ máa sanwó fún yín, tí wọ́n ní marginalize yín, ṣé ẹ wá jókòó sínú bíbà?
No.
Ẹ prefer láti wà lọ́hùn?
I prefer to stay home.
So that means pé kò sí opportunity yẹn lọ́hùn.
Kò sí opportunity rú yẹn, kò sí, kò sí irú opportunity náà. As I be now, I am a civil engineering.
Civil engineer, adẹ̀ ní gbogbo títì tó yẹ kẹ́ bá wa ṣe nílé, kẹ́ bá wa máa design ẹ̀, planning ẹ̀. Ẹ máa ń dá yín dúró torí mo kẹ́ máa mú train yín. Ẹ ṣé gan ni sà.
Ẹ ṣé gan, bàbá.
Pẹ́ ẹ tẹ̀ rí wa, ẹ yẹ wa sí, àdúpẹ́ fún yín.
Mo ní nọ́mbà yìí, máa message.
Ó dà, no problem. Ẹ lára àwọn ọmọ Yorùbá nìyẹn, wọ́n ní civil engineer làwọn nílùú yìí. Ẹ àwọn ni wọ́n ń darí lọ yẹn. Kọ́lọ́run bá Elédùmarè kó bá ń ṣọ́ wọn, ẹ kí mọ́tò má jam wọn, káwọn náà má jam mọ́tò. Ẹ civil engineer òun lẹ́ ń rí tó ń lọ yẹn. Ẹ àwa wá ní civil engineer tó ń wa ọ̀kadà ní Nàìjíríà. Ah, mà ṣe o! Àná ti wọ one chance, a ti ṣe kí ni, a ti wọ one chance. Ó dìgbà tá a bá gbára wa sílẹ̀. Bá dẹ̀ ṣe lè gbára wa sílẹ̀ náà ni pé ká sọ pé enough is enough. But àwọn ọmọ Yorùbá ní enough yẹn ò tí ì tó. Mr Koiki, ẹ jẹ́ á jìyà díẹ̀ sí i. Mo ní ẹ má yẹ ká jìyà mọ́, ìyà tá ti ń jẹ yìí ti tó. Wọ́n ní no, Mr Koiki, ìyà yẹn ò tí ì tó, ìyà yẹn ò tí ì tó, ẹ jẹ́ á jìyà díẹ̀ sí i. Wọ́n ní tẹ bá ń jìyà títí títí títí, tó bá yá, a sì máa padà náà sọ fáwọn tá à ń tó ń fi wá jìyà yẹn pé a fẹ́ mọ́ ẹ. Wọ́n ní ẹ kò tí tó stage yẹn. Mo náà da. So ìyẹn làwa ṣe wá ń sọ fáwọn èèyàn wa pé this is now the time. Eléyìí ò ń ṣe ọ̀rọ̀ ẹ àwọn olóṣèlú ẹnífẹ̀ẹ́ wọn, ọ̀rọ̀ ẹnífẹ̀ẹ́ wọn kọ́ ló wà lẹ́ẹ̀mọ́ nísìn. Ọ̀rọ̀ wọn ti bà career wa jẹ́. Ẹlòmíì tó lọ sí yunifásitì kò tẹ̀ mọ́ tó lọ, kò tẹ̀ mọ́, kò tẹ̀ rántí nǹkan tó lọ torí ẹ̀ lọ sí yunifásitì mọ́. Ẹni tó lọ yunifásitì kò rántí mọ́ nígbà tó yẹ pé ó ti ń wọ ọ̀kadà. Ẹnjìníà ń wọ ọ̀kadà, ẹnjìníà ń ṣe POS. Now, báwo ló ṣe wá fẹ́ jẹ́ kí career ẹ kó develop? Gbogbo ń tẹ́ lọ kọ́ ní yunifásitì, ẹ ti gbàgbé nítorí pé ẹ fi practice. Gbogbo ń tẹ́ lọ kọ́ ní yunifásitì, ẹ fi practice. Tó bá jẹ́ pé gbogbo ń tẹ́ lọ kọ́ ní sórí iṣẹ́ kan lélẹ̀ rọra ń ṣe lọ ẹ nísìn, àwọn tó ń deliver parcel ẹ, àwọn late delivery. Gbogbo ń tẹ́ lọ kọ́ ní yunifásitì, ọ̀kadà lẹ fi ń wà, POS lẹ fi ń ṣe, àmàlà lẹ fi ń tà, túwó lẹ fi ń tà. So the question is, how do you then want to continue to live in denial? Ìyẹn làwa kan ṣe wá dìde pé àti bàbá Akíntóyè pé the noble path and the noble goal òun ni pé let everybody go their separate ways.
Let everybody go. Sórí gbogbo ọ́fíìsì sí tó bá wá close, àwọn kan ló máa wá lọ síbẹ̀, wá lọ clean ẹ̀, wá hoover, wá tidy up. Àwọn kan ti gba contract yẹn. Iṣẹ́ tí wọ́n ní pé àwọn òyìnbó tó ti lọ́lé, àwọn kan dẹ̀ tún máa ṣí bar, àwọn tó máa rọmọ tí, àwọn tó máa ṣe fàájì kan tó lọ́lé. Different jobs, different skills. Nínú ẹ̀ náà la ní àwọn CIA, a ní MI5, oríṣiríṣi ló wà. Gbogbo àwọn tẹ́rin tán lọ tán bọ̀ yìí, iṣẹ́ tó lúkálukú ń ṣe ọ̀tọ̀ọ̀tọ̀ ni. Èmi náà ti ṣiṣẹ́ ládùúgbò yìí rí nígbà táwa náà ṣì ń ṣiṣẹ́ hospitality. Mo ti ṣiṣẹ́ dé bíbà àdúgbò yìí ló ń pè ní Lombard Street. So once again, mo kí gbogbo ẹ̀yin ọmọ Yorùbá pé ẹ má wàá jẹ́ kí gbogbo kínní má yẹ kó jọ ẹ́ lójú. Àwọn èèyàn náà ló ń design ẹ̀, ló ń plan ẹ̀. Àwọn èèyàn ló ń design ẹ̀, àwọn náà dẹ̀ ló ń plan ẹ̀. Eléyìí ò ń ṣe pé a ṣe ń lọ sí church, a ṣe ń lọ mọ́ṣáláṣí, à nídìí gbogbo yẹn. Àwọn èèyàn tó lọ kàwé, ẹni tó lọ ṣe planning, ẹni tó lọ ṣe architect, ẹni tó lọ ṣe whichever job tó bá fẹ́ ṣe, títí kan driver, kò wá síṣẹ́ kan tó ga ju kan lọ, nítorí pé èyí tó fi ń pè ní economy nìyẹn. Orí building wọ́n ṣe ń kọ́ nísìn, nígbà táwọn máa fi kọ́ tán nísìn, gbẹ̀gẹ̀ á tún wúlò. So once again, this is still the live broadcast, Koiki Media, as our Tuesday conversation continue. Yoruba Nation no going back. Ẹ má bínú, there's a lot of movement because ṣẹ́rí ọwọ́ méjì òun la fi rọra manage broadcast mẹ́rin, phone mẹ́rin la fi ń ṣe streaming wa. So ẹ má dẹ̀ bínú if the network is going in and out. Kò sí nǹkan tá a lè ṣe sí yẹn. So let's continue. Ká fi kó tó di pa máa gbé broadcast yẹn wá sílẹ̀ nísìn láìpẹ́. Mo kí gbogbo wa ò pé Oòduà kúkú gbé wá, kò ní gbé ọ̀dàlẹ̀. Mo kí gbogbo àwọn tí wọ́n ń ṣiṣẹ́ takuntakun láti fi create awareness nílé. Má wàá rò pé èèyàn kan ń bọ̀ wá save ẹ. Kò sẹ́ni kankan tó ń bọ̀ wá save ẹ o. Àwa la máa save ara wa, àwa la máa gbára wa sílẹ̀, àwa la máa gbára wa sílẹ̀. Kò sẹ́ni kankan tó máa gba anybody sílẹ̀, àwa la máa gbára wa sílẹ̀. So bó ṣe jẹ́ nìyẹn. So àwọn àwa ní gold, àwọn gbogbo gold wa wọ́n kó lọ Dubai. Dubai ló ti ń process gold wa. Táwọn olówó yẹn bá dé bíbá nísìnyí, wọ́n ti mọ gbogbo store tó máa ti ra gbogbo ràkàtì àwọn. So wọ́n bá ti jí owó ní Nàìjíríà, wọ́n ti mọ ibi tó ti máa wá ra Gucci, ra báàgì, ra déèsì. Kò yẹ nísìn. Tó bá dẹ̀ kó rẹ̀ fẹ́ rà fún ìyàwó ẹ̀ náà, o lè rán mi iṣẹ́ ẹ, màá bẹ́ẹ̀ wò ó, ẹ wàá send owó àbí kí ló ní mo wí. So àwọn tó ń ta góòlù da báàgì làwọn eléyìí. So kọ́lọ́run ọba Elédùmarè kó dúró tì wá, kó wà pẹ̀lú wa. Tíyàn bá ń wo gbogbo àwọn buildings, ìṣojú mi ló ṣe bẹ̀rẹ̀ ilé, ìṣojú mi náà ló ṣe bẹ̀rẹ̀ ilé. Ìwọ náà wo láàárín méjì títì. Security, safety ó wà very very important. Wọ́n dẹ̀ make sure pé everybody tó máa kọjá lára building yẹn kò fara kan anything. Safety wà very very important. Safety ó wà very very important tó bá ń kọ́ àwọn building báyìí, ó wà very very important. So but lọ́dọ̀ tiwa, I take his safety as a very important thing. So ẹ ká cross sí the other side yẹn lọ́hùn. Lẹ́ẹ̀kan sí i, Ọláyọmí Kóìkì of Koiki Media, bringing the world closer to your doorstep. Ìṣojú mi nǹkan, mo ṣiṣẹ́ ní side ibì kan ní bíbáyìí. Ó ní hospitality job kan tí mo ṣe ní bíbáyìí kan náà, building ni. Ìṣojú mi ló ṣe bẹ̀rẹ̀ building ni, ìṣojú mi ló ṣe bẹ̀rẹ̀, òun ló ti parí nísìn. Ẹ́ àwa sì wà níbi pé a lè kọ́rù kan báyìí sí Ondo State, a lè kọ́rù kan báyìí sí Ọ̀yọ́ State. Ẹ́ à ń dúró, àwa ń dúró de miracle. Miracle ṣe lẹ̀ ń dúró de, ẹ̀yin born bastard.
Big man, what are you doing?
Eh?
What are you doing?
I'm a journalist and I'm also an activist.
Yeah, can I get a quick video?
Yeah, why not? Sure. Àbọ̀rọ̀ mọ̀ yẹn nísìn. Eh? So
My man's going super live. Can't get no more live than that, man.
YouTube, Instagram, Facebook, TikTok.
Jesus Christ, what you
We are campaigning for the dissolution of Nigeria because the British kept us together since 1960. So many of our people that have not traveled out have been here 25 years. And yet I keep telling, I mean, I knew when this was built, I used to work somewhere around there.
So what I do, I'm also a journalist as well and a father. So that's what I do. All right.
Bro, love my bro, man. I look up.
All right then. Stay safe. Wọ́n wá impress pé, ah ah, fóònù mẹ́rin, kí ló ṣẹlẹ̀? Ogun ti délùú yìí nìyẹn o. So lẹ́ẹ̀kọ̀ọ̀kan bá ṣe máa capture àwọn èèyàn nìyẹn. So yìí sọ pé gbogbo tẹ wá wò yìí, tẹ́ ẹ wò yìí, right, tẹ bá máa support wa, First Bank, 3096808848, Ọláyọmí Kóìkì. Support is voluntary. So as we always say, gbogbo kinní tẹ̀ ń rí yìí, tí bá jẹ́ pé ilẹ̀ Yorùbá àbí tó bá jẹ́ pé Nàìjíríà ń ṣiṣẹ́, yes, investors máa wá kọ́ gbogbo building báyìí, wá gbé, á jẹ́ pé power house ní Nàìjíríà máa jẹ́, but Nigeria lost that already. A kì í ṣe power house kankan mọ́. So if anybody is telling you pé Nigeria is still a powerhouse, forget it. It's all lies. So welcome to Horizon 2022. As you can see, ìwọ náà wo structure yẹn bó ṣe rí, wo structure yẹn bó ṣe rí, very amazing. Ìṣojú mi ló ṣe bẹ̀rẹ̀ ilé, ìṣojú mi òun ló ti parí nísìn. Only God knows. Oríṣiríṣi nǹkan ló máa ṣe níbẹ̀. Office máa wà níbẹ̀, hotel lè wà níbẹ̀, exhibition center. Only God knows. Àwọn tó invest, ó lè jẹ́ àwọn ọmọ àwọn Saudi Arabia, ó lè jẹ́ àwọn Qatar. Ní Nàìjíríà náà ní díẹ̀, gbogbo yẹn fàbú ni. Is all lies. Irọ́ ló wà níbẹ̀, irọ́ ló wà níbẹ̀. So kò sẹ́ni kankan tó fẹ́ invest ní Nàìjíríà. Ìlú tí security ò bá ti dúró dáadáa, kò sẹ́ni kankan tó máa fẹ́ invest. It is all lies. Àwa la máa gbára wa sílẹ̀ kúrò nínú ìyà àti ìṣẹ́ tí a wà nínú ẹ̀. So tó bá ń rò pé èèyàn kan bọ̀ wá help ẹ, ó bọ̀ wá gbà wá sílẹ̀, irọ́ ni o. So, and on that note, mo kí gbogbo wa lẹ́ẹ̀kan sí o. As I leave you, we will continue our broadcast some other time. Koiki Media, bringing the world closer to your doorsteps.